Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi. Ó ga ọ́, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Lọ́ bá ní ọba Benin pé a ti ẹ̀ ń gbọ́ nínú internet, but èmi ò tí ì take it serious. But àwọn kan ṣà ń tẹnu mọ́, wọ́n ń tẹnu mọ́. Ìtumọ̀ yẹn. Ìtumọ̀. Báwo lèèyàn ṣe máa sọ fún ọkọ ìyàwó pé wá ìyàwó ẹ̀ yìí mo fẹ́ fẹ́. Mo fẹ́, ó wù mí láti fẹ́. Ṣé ìtàn nìyẹn àbí wọ́n kàn ń ṣe àhesọ àbí wọ́n kàn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣá? Ah! Ẹ jọ torí Ọlọ́run, ẹ má máa tẹ, ẹ jẹ́ kí irú ọ̀rọ̀ yẹn máa jáde síta. Ṣé Naomi yẹn ló wá ti wá di nǹkan mi tí wọ́n ṣe kíni? Kábíyèsí. Kábíyèsí, ẹ má yẹ kó máa fi oríṣìíríṣìí máa ra yín o. Ah ah, àfi tó bá jẹ́ pé ọba Benin yẹn ń ṣeré ni o. Àfi tó kàn jẹ́ pé torí ìgbà mo gbọ́, etí mi wá, ó kọ́kọ́ ṣe gbàgbàgbà. Ah, kí ni ìtumọ̀ eléyìí? Ṣé ó ń ṣeré ni àbí ó mean ẹ̀? Àfi kó yá máa ṣeré. Àbí ńgbà tó rí Naomi, ṣé ó rí Naomi pé Naomi jẹ́ ẹni tó lélẹ̀? Tí Naomi bá tiẹ̀ fẹ́ fọ́kọ, ṣé ọba Benin ló wá kù tó fẹ́ fẹ́? Ọba Benin yẹn bẹ́ẹ̀ ṣe wò yẹn. Ṣé rí law tí wọn, ó ju ti àwa Yorùbá lọ. Àbí Benin kọ́ ni? Òrìṣà tí wọn, hey, ìgbà kan gbè ni. Èèwọ̀ tí wọn, òun ló ń lọ lọ́ọ̀kan, ló ń lọ lọ́ọ̀kan yẹn. Kì í máa ṣe kékeré. Okay, ó fẹ́ ṣe pàṣípààrọ̀. At the end of the day, wọ́n ṣà, bí ọmọ ìlú ẹ̀ tó wá fẹ́ kábíyèsí. Ó ṣàfẹ́ kábíyèsí, kábíyèsí kẹ̀dẹ̀ rèé. Ó ti jùúlẹ̀ fún ará Benue. Ó ga o. Àwọn people yìí funny ṣá. So, láì fọ̀rọ̀gùn, ẹ má jẹ́ kí a wulẹ̀ fi bópo lọlé olóró. Naomi ò lè fẹ́ ọba Benin. Kábíyèsí, ẹ̀yin gan pàápàá. Ṣé ẹ̀yin wá lérò pé bóyá ó ṣe é ṣe? Kò ṣe é ṣe. Mo mọ̀ pé wọ́n fi ń ṣeré fún yín. Queen Naomi gan ò lè ṣe irú ẹ̀. Queen Naomi ò gba ọ̀pọ̀ tó yẹn. Ṣé rí tó Queen Naomi tẹ rí yẹn? Ibi tó bá face ló face. Onígbàgbọ́, kì í ṣe àwọn onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n kàn fi Ọlọ́run bojú, wọ́n fi Jésù bojú. Onígbàgbọ́ tó jẹ́ pé ṣàǹgẹ̀lẹ̀ pọ́nńbélé, àwọn tó ní kọ́lọ́fín kankan nínú. Ṣé Naomi? Naomi ò mọ bó ṣe ń bínú, kò dẹ̀ rí inú fọ̀rọ̀ sí. Ṣé rí gbogbo àwọn tó kàn ń lépa ẹ̀, wọ́n kàn ń lépa ẹ̀ lásán ni. Torí gbogbo bó ṣe, torí ẹ̀ náà ṣe ń ṣubú dànù. Wọ́n kàn ń ṣubú yakata. Ọlọ́run kàn ń deceive wọn. Ó ń disappoint wọn. Can you imagine? Bóyá èṣù ló dẹ̀ ń deceive wọn nítorí Ọlọ́run ò ń deceive èèyàn. Ọlọ́run máa sọ kókó ọ̀rọ̀ fún ẹ. Á dẹ̀ ní kó choose èyí tó da. Bóyá rere ló fẹ́ ṣe, bóyá búburú. But Ọlọ́run á ṣà sọ wípé kó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Nígbà tó jẹ́ pé torí ẹ̀ ló ṣe fi ẹ̀mí mímọ́ fún wa pé tẹ́mìí mímọ́ bá ti ń bá wa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, tá dẹ̀ sọ pé tinú wa, tinú wa, tinú wa. Wọ́n ní ẹni tán bá bá wí tí ò bá gbọ́, tó yìí ń wá rùnkè, pé ó máa parun lójijì. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká parun. Bẹ́ẹ̀ ni. Àfàwọn tó ti yàn pé ìgbésí ayé táwọn wà pé àfi káwọn kúkú parí ẹ̀ sọ́dọ̀ èṣù. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ o. Ọlọ́run má jẹ́ ká parí, ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ká parí ẹ̀ sọ́dọ̀ Sátánì. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀ ń gbádùn mi? Lọ́ bá ní ọba Benin ó ra mọ́tò fún kábíyèsí. Ṣé mọ́tò tí Naomi, ṣé èyí tó ti lò rí àbí èyí tí ò ti lò rí? Kí ni Naomi fẹ́ fi mọ́tò ṣe? Kò bá tí ẹ ra jet fún Naomi. Àgúnláàgún tẹ̀tẹ̀, kí ló fẹ́ fi ṣe? Ẹ́? Kí ló fẹ́ fi mọ́tò ṣe? Ìtọ́jú mọ́tò lọ gan pàápàá tẹ́ bá rà fún Naomi, kò jọ́ lójú. Torí ohun ayé, gbogbo nǹkan yẹn wọ́n ló ohun ayé máa bá ayé lọ. Ṣé rí gbogbo ìtí Ashley àti Mariam tó ń ṣe kùkù kẹ̀kẹ́, tó ń ṣe kùkù, tó ń sọ wípé àà, tó ní owú jíjẹ ló máa pa wọ́n. Ojú, kí ni kábíyèsí fẹ́ fún wọn? Kí ló fẹ́ fún wọn? Naomi kò tí ẹ, gbogbo nǹkan tí kábíyèsí fún Naomi kò jọ Naomi lójú. Táwọn yẹn sọ wípé àwọn fẹ́ para wọn, wọ́n fẹ́ ṣe ra wọn léṣe, wọ́n ti ṣì. Naomi ò tí ẹ rí gbogbo yẹn rò, kò tí ẹ rí tí wọ́n rò. Àà, ìtumọ̀ yẹn. Wọ́n bá ní Ọba Benin ó ra mọ́tò. Ṣé ìyẹn ló fẹ́ fi entice obìnrin ni? Ṣé wọ́n fi ìyẹn entice obìnrin? Oh, ẹ jọ̀ọ́ jàre. Ó lẹ́ni tẹ́ lè fi, irú, tó bá jẹ́ pé irú Ashley yẹn, torí Ashley ó wà desperate gan. Bóyá ṣówó ló ń wà ní, àbí orúkọ àbí kíni. Òun ò fẹ́ kí Tadenikawo kó gba gbogbo ogún Tade, ogún ọmọ ẹ̀ jàre, kí ló ṣe? Kí ló ń ṣe ọmọ ẹ̀ yẹn Adémákinwá? Òun ò fẹ́ kí Tadenikawo kó gba gbogbo ogún kábíyèsí. Irú Adémákinwá wà níbẹ̀. Tó bá fẹ́ gba ogún fún ọmọ ẹ̀, ó dẹ̀ wá, ó dẹ̀ ṣe nǹkan tí ẹni tó fẹ́ gba ogún lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ṣe nǹkan tó ní kó ṣe. Ó ní kó ṣe, òun á dẹ̀ fún ẹ. Ó ò fẹ́ ní, tó bá jẹ́ pé o need ẹ̀, ò bá ti ṣe nǹkan tí kábíyèsí ní kó ṣe. Ṣe paternity test, ó lóò ṣe. Ó yá ṣe DNA, ó lóò ṣe. Ó dẹ̀ fẹ́ gba nǹkan kábíyèsí, ó ò lè rí gbà. Ó ò lè rí gbà, ó di láíláí pọ̀ngbá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ wípé ṣe òtùmọ̀pọ̀ lóríṣiríṣi. Kò lè rán kábíyèsí. Kò lè rán. Kò lè rán torí ẹni ẹlẹ́ni ó ti fi inú tán gbogbo, ó ti fi inú tán gbogbo yín, ó ti, onínú funfun ni bí Ọlọ́run. Ó ní tẹ bá ṣe òun á fún yín. Ó kàn rí báyẹn pé ó kàn jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ gbogbo ọmọ èèyàn. Èkejì Ọlọ́run, ó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́. Ẹ dẹ̀ wá ń fi ìfẹ́ yẹn tó ní sí yín, tó ní sí gbogbo èèyàn, ẹ wá ń fi ìyẹn fẹ́, ẹ wá fẹ́ fi máa cheat ẹ̀. Ẹ ti ṣì. Bí kábíyèsí ò bá gbèjà rẹ̀, Ọlọ́run Olódùmarè máa gbèjà ẹ̀. Ẹ̀yin ẹ máa bá bọ̀, ẹ máa ṣe nìṣó, kò sí tí ò lè rí. Ẹ bá Ọlọ́run lé. So ẹ má wulẹ̀ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jàre, ẹ̀yin èèyàn mi. So ọ̀rọ̀ tí kábíyèsí ọba Benin là ń sọ. Wo ọba Benin, ó wù yín because kò wù ẹlẹ́dàá yín. Naomi ò ṣe èèyàn bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ má dá wọn lóhùn o. Naomi ò ṣe èèyàn bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó fẹ́ fi entice Naomi. Ìfọ̀kànbalẹ̀ ni Naomi need. Kí inú ẹ dùn, káyọ̀ ẹ kún, kọ́kàn ẹ balẹ̀. Kó dẹ̀ fún ẹni tó bá ń tọ́jú ẹ dáadáa, kó fún ní respect to the core. Naomi ò ní ọba Benin fẹ́, kò tí ẹ lè mention ẹ̀, kò tí ẹ lè ta dáńbùlẹ̀, kí ló ń wá lọ síbẹ̀? Naomi má dá wọn lóhùn o, fry pan to fire ni o. Ogun tó wà níbẹ̀ ojú ti ilé Ọ̀jájá lọ. Àbáwọn obìnrin kọ́. Hey! Obìnrin, ìbíní. Ah! Wọ́n gbóná, wọ́n yeruku. Ṣé rí òrìṣà tí wọn? Ó fẹ́ tó times four ti Yorùbá. Ah! Ó fẹ́ tó times four. Olórìṣà pọ́nńbélé ni wọ́n. Naomi máa sá kúrò bẹ́ẹ̀ torí òrìṣà tí wọn, kábíyèsí ọ̀. Kábíyèsí jẹ́ ẹnìkan tó jẹ́ tí inú onínú funfun, onínú funfun, aláyà funfun. Òun ni. Ṣebí Naomi tí ẹ, ṣebí kábíyèsí tí ẹ jẹ́ kó lọ ṣe gbogbo nǹkan tó bá ń ṣe. Kó ṣe dáadáa, kó ṣe gbogbo ẹ̀, kó lọ church, kó lọ sí crusade, kó ṣe. Ṣé rí àwọn tí Benin yẹn? Gbogbo ara wọn kìkì, gbogbo shrine. Àwọn gan ara wọn, àwọn gan ní shrine, wọ́n lè ní kí kábíyèsí, wọ́n lè ní kí Queen Naomi máa bọ́. Ìyẹn tó bá fẹ́ ọba. Kí ló fẹ́ lọ fọba àbí ẹ jẹ́ má tẹ̀ já sọ̀sọkúsọ. Ẹni tó bá fẹ́ àwọn ọba yẹn, àwọn gan shrine ó máa bọ̀ wọ́n ni. Tí wọ́n lè kábíyèsí, ẹ mọ̀ pé kò gbé gbogbo wàhálà ilé ayé sórí. Ọmọ Ọlọ́run tó tọ́ ni kábíyèsí. Ó kàn jẹ́ pé nǹkan tó ti jẹ́ àṣà, òun ni kábíyèsí ṣe ń ṣe gbogbo àṣà. Wọ́n dẹ̀ ti yàn, wọ́n yàn láti wá ṣe, láti wá jọba. Gbogbo nǹkan tí ìlú bá fẹ́, òun náà máa bá wọn fẹ́. Èyí tí àwọn ọmọ Ọlọ́run náà bá fẹ́, òun náà máa bá wọn fẹ́. That is kábíyèsí Ọ̀jájá for you, Ẹniìtàn. Èèyàn gidi ni o. Torí ẹ̀ lọ́lọ́run ṣe ń gbé níjà. Kò sí ẹni tó lè gba, kò lè gba, kò sí ẹni tó lè gba ipò Ọ̀jájá yẹn. Ta ló fẹ́ gba ipò ẹ̀? Ta ló fẹ́ sọ fún yín pé báwo ni tí ẹ ṣe jẹ́? Òǹtọ̀ún ó ti kú, ó ti kú, wọ́n tí ì gbé sí i. Torí bàbá, gbogbo èèyàn gbádé fún man yẹn. Ọ̀jájá, Ẹniìtàn, èèyàn ni. Èèyàn ni, èèyàn Ọlọ́run dẹ̀ ni pẹ̀lú. Kábíyèsí, ẹ má bínú, ẹ fàyàwó yín mọ́ra dáadáa o. Eré ni bàbá yẹn bá yín ṣe o. Ẹ sọ fún pé wọ́n ń ṣe irú ẹ̀. Èèwọ̀ ni. Àwọn gan ní èèwọ̀ ju ilẹ̀ Yorùbá lọ, àwọn Benin.
Wọ́n ní èèwọ̀ gan-an. Mo sọ fún wa wípé gbogbo ara wọn kìkì ògùn kò shrine làwọn fún rẹ̀. Òun gangan gan ọba ìlú ibẹ̀, shrine ni wọ́n máa bọ́ wọn ni. So mo mọ̀ pé eré náà ń ṣe. Naomi ò tí è lè lọ. Torí ọmọ yẹn ti vow pé ọkọ tóun ti fẹ́, òun náà ló máa fẹ́. Tí kábíyèsí ò bá dẹ̀ take care òun, kó tètè mọ bó ṣe máa lé àwọn ẹ̀mí èṣù kúrò lẹ́gbẹ̀ẹ́ òun. Ẹ̀hẹn, kó ya jókòó, ó lóun máa jókòó ń jókòó, òun ò níbí kan lòun. Òun ti bímọ, òun dẹ̀ ti ṣe, òun ti ní, òun kàn nífẹ̀ẹ́ kábíyèsí. Ibikíbi tí kábíyèsí bá wà, ibikíbi tóun bá wà, kí kábíyèsí wá máa nífẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ kó máa wá bá òun bẹ̀. Ìyẹn tí ààfin ò bá ṣe dúró. But Ọlọ́run, gbogbo àwọn tó ní Naomi lára, Ọlọ́run á ní wọn lára láàfin yẹn. Lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ̀yin èèyàn tó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ ṣé, bye.